Bó bá ṣe jẹ́.
Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìgbàdé Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Abímbọ́lá Akeem Owóadé Kínní ti gúnwà sórí apẹ̀rẹ̀ àwọn baba ńlá rẹ̀ gẹ́gẹ́ bíi ọba kẹrìndínláàádọ́ta lórí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́. Ìjọba Aláàfin tuntun ti bẹ̀rẹ̀ báyìí lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, ti ṣàfihàn ọba náà fún gbogbo ayé ní pápá ìṣeré ńlá tó wà nínú ọgbà iléèwé Olivet Baptist High School nílùú Ọ̀yọ́, níbi tí ayẹyẹ ìwúyè ọba tuntun náà ti wáyé. Èyí ló fòpin sí ipò ọba inú ìwé tí wọ́n ń pe ọkùnrin tó fi orílẹ̀-èdè Canada ṣebùgbé tẹ́lẹ̀ yìí, pẹ̀lú bó ṣe tún padà sílẹ̀ òkèèrè tó ń gbé lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún un ní ìwé-ẹ̀rí àti ọ̀pá àṣẹ. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 yìí ní Gómìnà Mákindè fún Owóadé níwèé-ẹ̀rí àti ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bíi Aláàfin tuntun, ṣùgbọ́n tí ọba tuntun náà kò lè gorí ìtẹ́ nítorí kò tí ì ṣe àwọn ètùtù tó yẹ. Ṣùgbọ́n ní báyìí tí ọmọọba ọjọ́sí ti wọ ìpẹ̀bí tó ti parí ètò gbogbo tó yẹ, èyí tó ti parí láti nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, àríyá ńlá tó wáyé lọ́jọ́ Sátidé yìí ló jẹ́ àṣekágbá ayẹyẹ ìwúyè Aláàfin. Odidi ọjọ́ 12 gbáko ni wọ́n sì fi ṣe kinní náà pẹ̀lú àwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan. Ààyè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láyẹyẹ àṣekágbá alárinrin ọ̀hún ti wáyé káàkiri ìlú Ọ̀yọ́. Bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọba Owóadé fúnra rẹ̀ ṣe ń ṣe tiwọn làwọn ẹbí ọba àtàwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ náà pàtẹ àríyá tiwọn sí ààyè mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí kò sí pápá ìṣeré tàbí gbọ̀ngàn kan tó lè gba irú ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ ní gbogbo ìlú Ọ̀yọ́. Nítorí náà, ọ̀nà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ṣe ayẹyẹ ọ̀hún. Àwọn èèyàn pàtàkì pàtàkì lórílẹ̀‐èdè yìí àti káàkiri àgbáyé ni wọ́n kópa níbi ayẹyẹ àfihàn ọba ńlá náà. Ààrẹ orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá kópa níbẹ̀. Ó kàn jẹ́ pé Adébáyọ̀ Adélábù tí í ṣe mínísítà fún ohun àmúṣagbára nílẹ̀ yìí ló rán láti ṣojú ẹ̀ ní. Bákan náà lọ́lọ́ọ̀tù ìjọba orílẹ̀‐èdè Canada nígbà kan rí, Ọ̀gbẹ́ni Justin Trudeau, pẹ̀lú àwọn igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun kò gbẹ́yìn. Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà níkàlẹ̀. Bí wọ́n bá fi ìpàdé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba lórílẹ̀‐èdè yìí síbì kan, ibẹ̀ kò lè gbàlejò àwọn ọba tó bí àwọn orí adé àtàwọn ọrùn ìlẹ̀kẹ̀ ṣe péjú-pésẹ̀ sílùú Ọ̀yọ́ Aláàfin lọ́jọ́ Àbámẹ́ta yìí. Níbi ayẹyẹ ìwúyè Aláàfin Owóadé, gbogbo olórí ọba ilẹ̀ yìí ni wọ́n kópa níbẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọba ìlú ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá péjú-pésẹ̀ síbẹ̀. Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Sultan ti Sokoto, Ọba Mohammed Saad Abubakar, Olú ti Warri, Ọba Ogiame Atuwatse Kẹta, pẹ̀lú Ọba ti Benin, Ọmọ Nọba Nedo Akpolokpolo Ewuare Kejì làwọn olórí àwọn ọba Nàìjíríà tí wọ́n léwájú àwọn orí adé gbogbo níbi ayẹyẹ ńlá náà. Àwọn ọba ńláńlá míì bíi Olúwo tilẹ̀ Ìwó, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Àsẹ́yìn tilẹ̀ Ìsẹ́yìn, Ọ̀kẹ́rẹ́ ti Ṣakí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tún papọ̀ mọ́ àwọn ọba Yorùbá tí wọ́n wá láti orílẹ̀-èdè Benin. Lọ́rọ̀ kan, àwọn kábíyèsí tí wọ́n torí ìwúyè Aláàfin rọ̀yọ́ tó 1,000. Díẹ̀ nínú àwọn lóókọlóókọ tó tún kópa níbi ètò ọ̀hún ni Ààrẹ Mùsùlùmí ilẹ̀ Yorùbá títí dé ìpínlẹ̀ Edo àti Delta, Alhaji Daoud Makanjuola Akínọlá, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí, Sẹ́nitọ́ Monsurat Sùmọ́nù àtàwọn èèyàn pàtàkì míì bẹ́ẹ̀ tó fi mọ́ oníwàásí àgbáyé nni Sheikh Taofeek Akeugbagold tí òun náà jẹ́ ọ̀kan nínú àwọn ògo ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Kinní kan tó mú ayẹyẹ ìwúyè yìí ṣàrà ọ̀tọ̀ ni bó ṣe fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo ọmọ bíbí ìlú Ọ̀yọ́ tó wà nílùú òyìnbó àtàwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé ni wọ́n torí ìwúyè ọba wọn yìí wá sílé. Ọba orin Saheed Òṣùpá lónífújì tó fi orin dá gómìnà, Aláàfin àtàwọn àlejò wọn gbogbo lárayá lẹ́yìn tí àjọ àṣà àti iṣẹ́ ọnà nípìnlẹ̀ Ọ̀yọ́ ti pitú ọwọ́ tiwọn pẹ̀lú ijó ìbílẹ̀ tó jọjú.
Nígbà tó ń ṣàfihàn Aláàfin tuntun fún gbogbo ayé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè sọ pé ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ ìlú Ọ̀yọ́ lòun fi ṣàgbékalẹ̀ ètò tó gbé Ọba Owóadé gorí ìtẹ́ Aláàfin. Gẹ́gẹ́ bó ṣe sọ, lọ́jọ́ tí mo fọwọ́ síwèé fún ìyànsípò àwọn Ọ̀yọ́mẹ́sì láti gbé kábíyèsí gorí ìtẹ́ ni mo ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fi ẹni tí ifá bá mú tí ìlú sì ń fẹ́ jọba. Lọ́jọ́ 13 oṣù kínní ọdún yìí ni mo fún kábíyèsí níwèé-ẹ̀rí àti ọ̀pá àṣẹ. Láti ọjọ́ náà ni mo ti parí ojúṣe mi lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bíi gómìnà, ṣùgbọ́n lónìí mo fẹ́ẹ́ ṣàfihàn wọn fún gbogbo ayé gẹ́gẹ́ bíi Aláàfin Ọ̀yọ́. Ó wáá rọ gbogbo àwọn tí yíyan Owóadé kò dùn mọ́ nínú láti sinmi agbaja kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba tuntun náà láti gbé ìlú Ọ̀yọ́ gòkè àgbà, nítorí ọba náà jẹ́ ẹni tó rí àtìlẹ́yìn àwọn ọmọ Ọ̀yọ́ àti ojúrere àwọn alálẹ̀. Aláàfin Owóadé fúnra rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Gómìnà Mákindè, àwọn ọmọ Ọ̀yọ́ nílé àti káàkiri àgbáyé, títí dórí àwọn ọba àtàwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan tó kópa níbi ìwúyè alárinrin náà. Tolúwalékè Alli ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.